إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، واختار لحدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أربكم الله الله سبحانه وتعالى. أترى الصلاة وأتي السلام على محمد صلى الله عليه وسلم. لا دا صلاة كما بابا صحابة نبي محمد صلى الله عليه وسلم، كما بابا نكالكوا lọ́kùnrin wa àti lóbìnrin, lọ́mọdé wa àti lágbàlagbà wa. Wala la ilaha illallah. A ní tẹ̀síwájú lórí àlàyé tí a bẹ̀rẹ̀ lórí kútúbà wa ní ọ̀sẹ̀ tí ó lọ. Òun náà ni fiqhul asma aw fiqhu asma'illahi wa sifatihi. Ìgbàgbọ́ yé, ìkẹ́kọ̀ọ́, ìran ara ẹni létí nípa àwọn orúkọ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala àti àwọn ìròyìn rẹ̀. Ṣàlàyé fúnra wa, a ní nínú nǹkan tó jẹ́ ọ̀ranyàn fún mùsùlùmí tó sì yẹ kí mùsùlùmí kó gbájúmọ́ dáadáa, òun náà ni ká dọ́lọ́run ọba, ọba tó dá wa, ọba tó mọ̀ wá, tó sì mọ̀ wá, ká dá mọ̀ dáadáa. Kò wá sí bá ṣe dọ́lọ́run ọba náà, àti dọ́lọ́run ọba tó fi júwe ara rẹ̀ fún wa, dọ́lọ́run ti fi júwe ara rẹ̀ fún wa, òun náà ni àwọn orúkọ Ọlọ́run tó sọra rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ìròyìn Ọlọ́run ọba tó fi kíra rẹ̀. Látara ìgbàgbọ́yé eléyìí, mùsùlùmí á mọ Ọlọ́run bó ṣe yẹ ká mọ Ọlọ́run, á dọ́ Ọlọ́run ọba mọ̀ bó ṣe yẹ ká dá mọ̀. Ṣùgbọ́n tá a bá lágbọ́yé eléyìí láìsí méjì, á mọ̀rọ̀ bá ń súnmọ́ Ọlọ́run ọba, bẹ́ẹ̀ sì ni à ń jìnà sí. Á mọ̀rọ̀ bá mọ Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni à dọ́ Ọlọ́run ọba mọ̀. Á mọ̀ pé Ọlọ́run ọba nígbà míì, bẹ́ẹ̀ sì ni ìpè Ọlọ́run ọba yìí kò sí tí ó tún mọ́ bí fún ni tó ju ìbínú Ọlọ́run ọba lọ. Kọ́lọ́kọ́ mọ́ bínú sí oníkàlùkù wa. Nínú àwọn àṣàyàn ọ̀rọ̀ tí a bára wa sọ nìyí, a wá sọ fúnra wa, a ní ẹ̀rí àwọn orúkọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ó ní àwọn májẹ̀mú, ó ní àwọn òpó léyìí tẹnu àwọn àfẹ́sìn tó kò lé lórí, tí ó sì gbé fún wa ọ̀nà tá a fi lè dọ́lọ́run ọba mọ̀. A fúnra wa nìkan nínú àwọn òpó yìí, a sọ fúnra wa wípé asma'ullah, àwọn orúkọ Ọlọ́run ọba tá a rí yìí, la mahsurata bi adadin mu'ayyanin, kò mọ lórí òǹkà iye kan. Mélòó lórúkọ Ọlọ́run? Kò sẹ́ni tó mọ iye àfọlọ́run tó ń jẹ. Ẹ̀dá kan ò lè bọ́ síta kó lórúkọ Ọlọ́run ọba kò jù báyìí lọ, kó lórúkọ Ọlọ́run ọba kò ju 99 lọ, 99. Orúkọ Ọlọ́run ọba jù bẹ́ẹ̀ lọ. Anábíwá Muhammad sallallahu alayhi wa sallam, a máa bẹ Ọlọ́run, a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, a máa ní as'aluka bi kulli ismin huwa lak. Ìwọ Ọlọ́run, mo ń tọrọ lọ́dọ̀ rẹ kó o ṣe fún mi pẹ̀lú gbogbo orúkọ tí Ọlọ́run ọba tó ń jẹ. Sammayta bihi nafsak, tí Ọlọ́run ọba tó sọra rẹ tó ń pera rẹ pẹ̀lú wọn. Aw anzaltahu fi kitabik, àbí tí Ọlọ́run ọba tó sọ̀kalẹ̀ nínú tírà rẹ, onáda al-Qur'an. Aw 'allamtahu ahadan min khalqik, Àbí ètò Ọlọ́run ọba tó fi mọ̀ kan nínú àwọn ẹrú rẹ, nínú àwọn ẹ̀dá rẹ, àwọn èèyàn tó dá, òun náà làwọn ànábì Ọlọ́run ètò súnmọ́ wa lànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Aw ista'thartahu fi ilmi al-ghaybi indak. Àbí ètò Ọlọ́run ọba tó fi pamọ́ sínú ìmọ̀ ọkọ̀rọ̀ lọ́dọ̀ rẹ, tẹ́nì kan ò mọ̀, ànábì kan ò mọ̀, màlẹ́kà kan ò mọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, á rí wípé orúkọ Ọlọ́run ọba ó ju nǹkan tẹ́nìkan lè kọ́ tí ó bọ́ ta tó sọ pé iye báyìí ni. Kò sẹ́ni tó mọ iye òǹkà rẹ̀ àfọlọ́run ọba náà. Eléyìí jẹ́ èyí tá a ṣàlàyé fún wa ní ọ̀sẹ̀ tó lọ. Ní ìtẹ̀síwájú lórí eléyìí, òun náà ni wípé asma'ullah, àwọn orúkọ Ọlọ́run ọba tá a rí yìí, tawqifiyya, tawqifiyya. Àwọn afáwọn máa lo gbólóhùn yìí. Wọ́n máa ní tawqifiyya, òun ní nǹkan kan tó dá sí wípé kò sí ààyè fún làákàyè níbẹ̀. Gẹ́lẹ́ bọ́lá bá ṣe sọ bẹ́ẹ̀ náà ni kó ṣe rí. Gẹ́lẹ́ bánábí bá ṣe sọ òun náà ni bẹ́ẹ̀ náà ni kó ṣe rí. Kò sí ààyè fún làákàyè. Asma'ullah, àwọn orúkọ Ọlọ́run, tawqifiyya ni, la majala lil aqli fiha. Kò sáàyè fún làákàyè níbẹ̀, kò sáàyè fún lọ́jíìkì níbẹ̀, kò sáàyè fún ìròrí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àlùwàlá, tábà tí àlùwàlá níjọ́ lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, àwọn omi tí máa ń bẹ tí wọ́n máa ń lò bí omi kànga, bí omi atẹ́lẹ̀rú, bí omi òjò, bí omi odò, àwọn tó gbajúmọ̀ nígbà náà nìyí. Ẹ wá wò nísìn lásìkò táwa yìí sìn, àwọn lómi táàpù lásìkò táwa yìí nísìn, a ní bọ́ọ̀wò lásìkò táwa yìí nísìn, àti lóríṣiríṣi àwọn ọ̀nà tó dá sí wípé bí ẹ bá wẹ̀yìn a lè rí wọn tọ́ka sí. Nínú làákàyè òun náà ní pé wọ́n pé ah, ṣe bómi ni lókùngbà tó mi bá ti mọ́, yálà pure water lápé ni, bottle water ni, omi bọ́ọ̀wò ni, omi táàpù ni, ó lọ á fi ṣàlùwàlá. Ìkan náà àfáà nílọ ni wọ́n ní kì í lomi táàpù, kì í lomi tí bá ń yọ níbi ẹnu ẹ̀rọ tó fi ṣàlùwàlá, torí pé yóò sí nínú tíra. Àwọn gbé pé ah, làákàyè nù rárá, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Lẹ́yìn kan omi kànga àtomi òjò àtomi odò, ṣùgbọ́n tí ò gbélẹ̀ bẹ́ẹ̀, ẹ ti gbélẹ̀ bẹ́ẹ̀, torí pé léyìí làákàyè a lè lò láàrin eléyìí. Ló gbà tó mi bá ti mọ́, kí ló dé a lè fi ṣe mọ́ra? Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ ẹ̀sìn kan bẹ tó dá kò sí ààyè fún làákàyè nínú rẹ̀. Nínú ẹ̀ òun náà ni àwọn orúkọ Ọlọ́run. Ẹnìkan lè dé yóò lù làákàyè tiẹ̀ kó fi gbórúkọ Ọlọ́run kalẹ̀, kò sáàyè fún torí orúkọ Ọlọ́run tàwùkìtìyà ni ìta gbọ́dọ̀ rí ìtọ́ka sí kátó gbà bẹ́ẹ̀ ni. Sọ àwọn orúkọ Ọlọ́run bá yìí á máa wá rí ní àwọn ìkan nínú ọ̀nà méjèèjì yìí, àbíkárí nínú méjèèjì orúkọ Ọlọ́run tá a dámọ̀ àmọ́ yá mọ̀ nínú Al-Qur'an Al-Karim. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó tọ́ka wa sí àwọn orúkọ rẹ̀ fún wa ní Al-Qur'an Al-Karim. Ẹgbẹ́ bá ìṣàlàyé fúnra wa pé ó fẹ́ lè mọ́ sí ááyà kan táàtì ní rí nípa ròyìn Ọlọ́run, ó fẹ́ lè mọ́ sí súrà kan táàtì ní rí ìtọ́ka lórúkọ Ọlọ́run ọba nínú ẹ̀. Ọlọ́run AlhamduliLlahi rabbil alamin, ááyà yìí nìkan tá a bá ní ká mọ àwọn orúkọ Ọlọ́run ọba tí ń bẹ́ẹ̀ wá nínú ẹ̀, òun náà Allah, Alhamdulillah, Allah ismu min asma'illah, rabbi rabbi ismu min asma'illah, orúkọ Ọlọ́run ni rabbu, rabbil alamin, arrahman orúkọ Ọlọ́run ni, arrahim orúkọ Ọlọ́run bá ní, Malik, Malik yawmiddin, maliku orúkọ Ọlọ́run bá ní, Maliku yawmiddin ìròyìn Ọlọ́run bá ní. Iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina as-siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àwọn eléyìí kó sínú àwọn òròyìn Ọlọ́run. Ọlọ́run ní máa ń ṣe wọn ihdina, wọ́n ṣàtọ̀wà sọ́nà ká ní máa ń tọ́jú sọ́nà tó ju Ọlọ́run bá lọ. Qul a'udhu bi rabbin nas, rabb, malikin nas, Malik, ilahin nas, ilahu, Min sharri al-waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas min al-jinnati wan nas. Kò fẹ́ sí súra kan tẹ́ ṣìnà al-Qur'ani tẹ́ni gbọ́ àwọn orúkọ Ọlọ́run ọba níbẹ̀. Tí wọ́n wá rí bẹ́ẹ̀, tá a bá fẹ́ dórúkọ Ọlọ́run ọba nù, Kùránì ó tọ́ka rẹ̀ fún wa, torí òun ni tíra tọ́lọ́run ọba tó sọ̀kalẹ̀ fánàjúwa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́ni walillahi al-asma'ul husna. Ọlọ́ni ẹ̀rọ àwọn orúkọ wọn Ọlọ́run ọba àwọn tó rẹwà yìí, fad'uhu biha. Ọlọ́ni ẹ pé àwọn kápò wọn lọ́wọ́ pẹ̀lú àwọn orúkọ yìí. Nígbà láti wá lórúkọ Ọlọ́run ọba, ẹ padà sínú Al-Qur'ani. Ó pọ̀ ní Al-Qur'ani jantirẹrẹ. Nínú ẹ̀ Al-Ghafur, Qur'ani gbé wa, Ar-Rahim, ọba aláforíjì, ọba aláàánú, Ar-Rabbu, ọba tó reni, ọba tó dáni, ọba tó ń ṣe ìjẹ́ ìmú, ọba tí ó pani, ọba tó ń darí àlámọ̀rí ẹni. Ó pè bẹ́ẹ̀ lọ jantirẹrẹ nínú Al-Qur'an Al-Karim. So eléyìí jẹ́ òpó kan nínú ibi tá a ti lè mórúkọ Ọlọ́run ọba wá. Ẹlẹ́ẹ̀kejì níbi tá a ti lè mórúkọ Ọlọ́run ọba wá, àbí tẹ́nìkan bá ti sọ fún wa pé orúkọ Ọlọ́run tóun fún wa yìí, ibi tó ti wá nìyí. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni àsúnà, kárí nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tíra súnà pọ̀, ó bẹ̀rẹ̀ lórí Al-Bukhari, ó bẹ̀rẹ̀ lórí Muslim, ó bẹ̀rẹ̀ lórí tíra Abu Dawud, lórí tíra Tirmidhi, Ibn Majah, nínú bẹ́ẹ̀ náà ni Al-Muwatta títí Imam Maliki, bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn tíra jàǹtìjàǹtì ńláńlá tó jẹ́ tíra súnà tí wọ́n kó jọ sínú ẹ̀, àwọn ọ̀rọ̀ ànábì tí wọ́n kó jọ sínú ẹ̀, àwọn ìṣe ànábì tí wọ́n kó jọ sínú ẹ̀, àwọn nǹkan tánábì fọwọ́ sí tó yọnu sí tó sì lálàáfíà. Èyí tá a bá wá rí ń bẹ̀ fánábì wa tọ́ka sí àwọn orúkọ kan tó jẹ́ orúkọ Ọlọ́run láì sí èméjì, á gbà pé bẹ́ẹ̀ náà ni, torí kò sẹ́ni tó dọ́lọ́wọ́n ọba mà tó tó jíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam. Yìí la fi rí náà orúkọ kan tó sínú Al-Qur'ani bíi alwitru. Witru ismun min asma'illah. Witru orúkọ kan nínú orúkọ Ọlọ́run. Kí ni túmẹ̀? Ọba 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 àṣọ, ọba kan ṣoṣo, witru. Náfìlà kan bẹ náà pè ní witru wàlámà, ìyẹn ni ìrun tá a fi gbẹ̀yìn lóru, bẹ́ẹ̀ rákà kan ni láti ni, àbí ká ṣe rákà mẹ́ta, àbí ká ṣe rákà márùn ni, àbí ká ṣe méje ni, yóò ṣàgbẹ̀yìn pẹ̀lú ọ̀d. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala orúkọ rẹ̀ ní alwitru. Ìyẹn máa ń bẹ ọlọ́ọ̀bá pẹ̀lú ẹ̀. Ìwọ náà wọ́n ṣe àwọn ọlá wọn náà ní alwitru, ọba tí ò ní nǹkan kan tó rọ̀ mọ́, ọba tí ò ní nǹkan kan tó fẹ̀yìntì, wọn náà dákun ṣe àtìlẹ́yìn fún mi. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn àlè jẹ́ wítù, àlè dáwà. Bí a bá jọkùnrin yóò lóbìnrin, bí a bá jọbìnrin yóò lọ́kọ. Tàbá tó wá jọkọ àtìyàwó á tún fẹ́ lọ́mọ. Tàbá tó lọ́mọ náà tán, á fẹ́ kọ́mọ náà tún bímọ. Ẹ̀rí bí a bá jẹ́ tíṣà yóò mọ yóò nídìí ẹni tí ó kọ́. Bí a bá jẹ́ olùkọ́ yóò nídìí akẹ́kọ̀ọ́. Bí a bá kọ́lé yóò nídìí tẹ́nàntì. Bí a bá jẹ́ tẹ́nàntì tí ò kọ́lé yóò nídìí ẹni tí ó gbélé fún. Bọ́lá ti dá wa nù. Bí a bá jẹ́ ẹni tó ní mọ́tò tó ń drive, ẹ̀rí tó fi ń ṣe bísínẹ́sì láìsí méjì, yóò nídìí pásẹ́njà. Pásẹ́njà náà ní olóòdìdí ẹni tó gbé. Ọmọ ìdí ènìyàn bọ́lá ti dá wa nìyẹn. A lè dára wa dúró, ká dára wa dára wa, táà ní rọ̀ mọ́ kankan nínú tọ́lọ́wọ́ bá dá. Ṣùgbọ́n ọba Allah subhanahu wa ta'ala ọba àlewé tòrò ni. Súnà orúkọ Ọlọ́run tí ó sí nínú Al-Qur'ani òun náà àlewé tòrò. Bó ṣe di rí bẹ́ẹ̀ tó ti lẹ̀ nọ́ọ̀rọ̀ Nabi sallallahu alaihi wa sallam, áàfin lẹ̀ fún bẹ́ẹ̀. Bákan náà nínú àwọn orúkọ Ọlọ́run tí ó sí nínú Al-Qur'ani òun náà ni al-Musa'ir. Al-Musa'ir ìtumọ̀ rẹ̀ òun náà ni ọba tó ní kápá láti fi òǹtẹ̀ káfí òté lé iye tí yóò mọ̀ tajà pé iye báyìí tá ń pè ní price control. Kò sẹ́ni tó ní kápá rẹ̀ àfọlọ́. Nílùú Madina, àwọn tí àwọn olùrajà wọ́n wá pariwo lọ bá nàbí sallallahu alaihi wasallam pé wà nàbí, àá àwọn tó ń tajà fún wa wọ́n ti gbówó lọ́wọ́ ọjà, wọ́n ti gbówó lé púpọ̀, báwa fi òǹdí wọn lé tí wọ́n gbọ́dọ̀ tajú báyìí lọ.
Anábì sallallahu alaihi wasallam, Anábì ní ẹgbọ́n, inna Allaha, ó ní ẹ̀rọ lọ́wọ́ bá wal qabid, òun lọ́ba tí máa ń mú jẹ́ kílẹ̀ fún pínpín mọ́ ni táàtà táà ní jẹ́rì. Al-basit, òun lọ́ba tí máa ń fẹlẹ̀ fún ni táàtà táà jẹ́rì ju bá ti lérò lọ. Al-musa'ir, ọba tí máa ń fi òlédélé iye tí yẹn máa tajà. Ọlọ́run ní tìmọ̀ síbẹ̀ lóòótọ́. Ìwọ́n lè rajà ní iye kan, kó ní pé wàá tà ní iye kan, láì mọ̀ pé gbẹ̀ngbẹ̀ gan ó padà fọjà yìí tọrọ ni ó mọ̀. Mélòó mélòó ní tààrà tààrà bá fẹ́ rere bẹ́ẹ̀ gbẹ̀ngbẹ̀yìn á fi tọrẹ ni. Mélòó mélòó sì ní tààrà táàbí pé ó kìí eléyìí tí mo rà yìí o, tí máa ta o, ó kéré jù máa jẹ́ èrè 10,000 níbẹ̀, gbẹ̀ngbẹ̀yìn eré lájẹ́ ń bẹ̀, 5,000 lájẹ́ ń bẹ̀. Àwọn onímọ̀ lára ètò Ọlọ́run bá ní, lára agbára Ọlọ́run ọba ní, ọba tó ń ṣe gbogbo ẹ̀ ní. Nínú orúkọ Ọlọ́run òun náà al-Musa'ir. Kùránì òfin lè yẹn nílẹ̀, ṣùgbọ́n Anábì sallallahu alayhi wa sallam Anábì fi nílẹ̀. Bákan náà nínú orúkọ Ọlọ́run tí ò sí náà Kùránì, òun náà al-Qabidu al-Basitu. Al-Basitu basatọ, ọba tí mo ń ṣe àrísìkí yóò fẹ́ ìjẹ́ imú, kò sí náà Kùránì bẹ́ẹ̀. Ó wà nínú Al-Kùránì ní wíwà ìṣe fíìlì bá fíìlì mọ́bí ẹ̀rí bá fíìlì mudari. Allahu yabsutu rizqa liman yasha wa yaqdir. Bó ṣe wà náà Kùránì nù. Ṣùgbọ́n tó wà gẹ́gẹ́ bí ìpèyàn lórúkọ albasitu, ọba tí máa ń fẹ́ àrísìkí, kò sínú Kùránì rẹ̀. Anábìwá Muhammad sallallahu alayhi wa sallam olójó kó yé wa yí pé nínú àwọn orúkọ Ọlọ́wọ́n ọba òun lélẹ̀ albasitu lọ́lọ́, afẹ́ àrísìkí, afẹ́ tí ó gbòòrò fẹ́ntà lérò fẹ́ntà lérò. Mélòó mélòó lẹ́ni tí ó kàwé tó ń kọ̀ǹtúrò àwọn tó kàwé. Bẹ́ẹ̀ ni mélòó mélòó lẹ́ni tá àròbẹ́yà kò ní dáa fún, ó sì dáa fún, lára dídá fún ni ó tó ràn wá. So albasitu ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala òun ni ìmọ̀ fẹ́ ìjẹ́ imú, ìmọ̀ fẹ́ ìjẹ́ imú, ìmọ̀ fẹ́ àrísìkí, ìmọ̀ fẹ́ àrísìkí. Bákan náà alqabidu, ọba tí ó jẹ́ kárísìkí kó wọ́n á lówó á nípò, ṣùgbọ́n síbẹ̀ nǹkan owó owó onírà kankan, ipò owó ní débi kankan. Gẹ́gẹ́ bí àwùjọ táwa wà nísìnyí nílùú wa ní Nàìjíríà yìí, àwọn aláfún lórúkọ tó wù wá táǹpẹ̀ ní recession, àwọn là ń pè bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ń lo agbára rẹ̀ ní alqabid. Allahu akbar. Ìbí Nàìjíríà náà ni àwọn sọ pé epo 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 tá a ti tà, ẹ mọ iye ìgbà tá a fi ń ta epo bọ̀ Nàìjíríà yìí. Nàìjíríà ti kọ́ ló wà fẹ́. Àwọn ọdún tó wọ́n lépo láyé, owó epo bí ìgbà tó dá sí wípé èyàn òṣìṣẹ́ ni. Ṣùgbọ́n bàtà Ọlọ́run bó gbèdé, Ọlọ́run dì mú, ó dì mú. Àwọn apariwo lágbàá ayé. Ìlú Saudi Arabia gan ó wà fẹ́ ju wọn. Saudi cut 20% kúrò nínú owó àwọn sálárì àwọn mínísítà rẹ̀. Ṣùgbọ́n àwọn sọ pé Ọlọ́run bá ti ké àwọn, àwọn sì mórí ìkẹ́ yìí wọ́n fi pamọ́. Ntí ara ó fi ní àwọn táwọn fi mọ̀ pé ókè o, àìmọ́ sí epo, owó epo mọ́ o, kó lọ sókè mọ́ o, kó tó lè mọ rírì ẹ̀ lẹ́yìn 20 years ni. Ṣùgbọ́n àwọn ti wá bàtà wa ń rí àwọn kan ń kó, wọ́n ń kó, wọ́n ń kó mi. Ọlọ́run ló mọ iye omi owó tẹ́lómi fi rì mọ́lẹ̀ láì tó kú. Ọlọ́run bá gbá wa mú, Ọlọ́run ló gbá wa mú o, Ọlọ́run ló gbá wa mú. Ó lo agbára rẹ̀ lé wa lórí. Alqabid yaqbidu rizqa liman yasha. Àfúnyàn, àfúlẹ̀mọ́yàn, àlówó yóò pọ̀, ṣùgbọ́n wọ́n wá yìí kò nira kankan. Abẹ́lẹ́ ọba kọ́nà kó ṣàánú wa, kọ́nà kó dáríjì wa. Ọlọ́run bá tó ti gbá wa mú kódà abẹ́lẹ́ kó tú wa lẹ̀ tí ń kankan láti Ọlọ́run yìí sábà gbá ẹ̀mú bẹ́ẹ̀ bí ìgbà pé yẹn bá ti kọjá lọ lọ́dọ̀ Ọlọ́run. So ní ṣókí nínú àwọn orúkọ Ọlọ́run òun náà ní Al-Qabid. Dápé tá a bá wò lọ, tá a bá wò bọ̀, tó bá ríra rẹ̀ pé nǹkan ló ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tí ò sì tẹ̀ lọ́wọ́ nínú àrísìkí, yálà ọmọ ni, yálà ìmọ̀ ni, yálà làákàyè ni, owó ni, ipò ni, iṣẹ́ ni, nínú tó lè fi mọ́ ọlọ́ọ̀bá ni ìyàbá ọ̀fẹ́ ìwọ ọlọ́wọ́ ọba, ọba tó máa ń fẹ́, í máa ń fẹ́ ìjẹ ìmu, í máa ń fẹ́ àrísìkí, í máa ń dáàbò bóyàn, ẹ̀kọ́ tó ti lè dákò fẹ́ fún mi. Wọn náà dákò ṣàánú mi, lu agbára rẹ̀. Ìwọ náà albáfit, ìwọ náà albáfit, ìwọ náà albáfit. Táàkùn mọ́ súnmọ́ náà bá ní. Àwọn orúkọ wọ̀nyí kò sínú Al-Qur'an Al-Karim. Anábìwá Muhammad sallallahu alaihi wa sallam ló tọ́ka wá sí wọn. Ló dá sí pé tá a bá ń wá orúkọ Ọlọ́run níbi tá a wá sí, Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn méjèèjì yìí, kò síbi tá a lè wá orúkọ Ọlọ́run ọba sí mọ́, torí pé gbogbo wa, àtàfà wa, àtọmọtí wa, àti ṣéèkù wa, àti khalifa wa, gbogbo wa pátá, kò sẹ́nìkan tọ́lọ́run bó rán Jìbìrìlù sí. Jìbìrìlù sì nìyí, òun lọ́nà máa ń rán sáwọn ànábì rẹ̀, àyàfi tọ́lọ́run bá tún bá wọn ànábì rẹ̀ sọ̀rọ̀ lókù. Sọtẹ́nì kan tó máa ń pé orúkọ Ọlọ́run bá kan bẹ níbi kan, kò sẹ́ni tó mọ̀, kódà ànábì gan mọ́gbà tó wà láyé. Bàbá mi ló fún mi, bàbá mi ló fún mi, ànábì gan mọ̀. Ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn o, orúkọ àlùjọ̀nú ni o. Gbogbo àwọn táwọn ẹni tó wà ń ta tí ò gbádùn, tó ya wèrè, gbogbo wọn náà kọ́ ni kìnìún ẹlòmíì ìfàkúfà ń bẹ́ẹ̀ o. Nínú àwọn ọkùnrin lórúkọ náà bá ní kí ni yá kàmkàmá yìlù sábàbà bílà á jàmjàmá yìlù, jàmjàmá yìlù fún jàmjàmá yìlù. Eléyìí sọ orúkọ Ọlọ́run. Orúkọ Ọlọ́run tó bá sọ fún wa, á sì Kùránì àbá ń bẹ̀, á sì hadisi àbá, tá a bá ti bá ń bẹ̀, dìímú dìímú, kì í ṣe orúkọ Ọlọ́run, kì í ṣe orúkọ Ọlọ́run. Ẹnìkan wọ́n fún lórúkọ Ọlọ́run náà ni, ló wá ń ka, ló wá ń ka, gbà gbẹ́ngbẹ́yìn ló bá yí lórí. Wọ́n á máa wá rìn káàkiri, tó bá ti rí pé èèyàn kan àbí èèyàn méjì dúró, ẹwà fẹ́ ṣàdúrà fún yín, fẹ́ ṣàdúrà fún yín, ah, fẹ́ ṣàdúrà fún yín. Ìwọ bá ní ìdàdúrà gbẹngbẹ́yìn, àwọn òbí ẹ̀ padà wá rí wa pé ah, tó bá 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 báyìí, kí ló ṣe? Wọn láwọn ọmọ yóò kàn tilẹ̀kùn mọ́, yóò kàn mọ́ pa náà ni. Ọlọ́run forúkọ Ọlọ́run. Bàtà wo àwọn orúkọ àlùjọ̀nú ni wọ́n fún wọn gbélé lọ́wọ́. Orúkọ Ọlọ́run ti yíyàn lórí. Wọ́n náà gbé sí làákàyè níta náà bí ó mọ̀ wọ́n mọ̀ gbé sí làákàyè. Wọ́n mọ̀ Ọlọ́run, wọ́n mọ̀ Ọ̀yọ́, ọmọ Ìjẹ̀bú, wọ́n ṣe níta gbé sí làákàyè. Ọlọ́run ni Muhammadu Rasulullah. Ọlọ́run ní ẹ̀rí Muhammad Rasulullah, òjíṣẹ́ Allah ni. Kùránì ló sọ yìí. Tí mo wá ní ìdíyẹ Àjàdí Rasulullah tó wà ní Kùránì, tó bá dẹ́gbẹ́ òní Jìbìrì ló mọ̀ wá fún lórúkọ Ọlọ́run tánà bí ó mọ̀ nǹkan ṣe ọ́. A gbọ́dọ̀ ṣọ́ra dáadáa. Kò sí inú ìṣòro tó wulẹ̀ ká wà, ìṣòro jíjẹ mímu ni, ìṣòro ọmọ ni, ìṣòro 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 ni. Ẹ má jẹ́ kójú pọ́n wa táàfin wa máa fa ní tí ò yẹ ká fà, táàfin máa pe Ọlọ́run lórúkọ tọ́lọ́run ọba ò jẹ́. Àbáyẹ ká kú sínú eléyìí. Anábìwá Muhammad sallallahu alayhi wa sallam, orúkọ Ọlọ́run ló náà máa ń pè. Ọlọ́run sọ fún aláàrùn kọ́dá ní pé wà lillahi al-asmaul husna. Ọlọ́run ní ẹ̀rọ àwọn orúkọ Ọlọ́run tó rẹwà yìí, fad'uhu biha. Ọlọ́run ní kákó pẹ̀lú ẹ̀. Ó ti tán. Ọlọ́run ò fara ìpamọ́ fún wa, kò fi ara rẹ̀ pamọ́ fún wa. Ó fún aláwọn orúkọ yìí. So ní ṣókí, tó bá béèrè lọ́wọ́ pé níbo láti rí àwọn orúkọ Ọlọ́run, inú Al-Qur'ani ni. Ẹlẹ́ẹ̀kejì, òun nínú súnnà, nínú súnnà. Tá a bá ti rí inú méjèèjì, kò sí mọ́. Gẹ́gẹ́ bí ìmọ̀ ọmọ èdè ènìyàn. Ṣùgbọ́n lẹ́yìn ò túmọ̀ sí wípé orúkọ Ọlọ́run ọba kò ju inú méjèèjì lọ. Òun mi ń bẹ nínú láwùn mahfuz tọ́lọ́run ọba òfin mọ̀ wá náà Al-Qur'ani. Kì í ṣe gbogbo ìmọ̀ Ọlọ́run ní bẹ náà Al-Qur'ani. Bẹ́ẹ̀ ni. So ẹnì kan wà nílé kó wá lóhun láǹfààní sí láwùn mahfuz. Tí a nígbà tí mo sùn tí mo lálàá, tó ráwọn àgbà yẹn náà ń bẹ. Wọ́n ní tó bá láti jí, má bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀. Kó tó sùn, gbé báírò àti ìwé sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tó bá ti jí báyìí, tó bá ti lójú àlàkà máa kọ́lẹ̀ orúkọ Ọlọ́run dání. Wọn náà máa kọ́lẹ̀ kàmkàmá ìlú, jamjama ìlú, bangoli sọ̀rọ̀ fún wọn wà ló máa fà orúkọ. Kí ni túmọ̀ èdè ìlú wo ni? Láì sí méjì. Eléyìí, ẹ jẹ́ ká gbọ́ yìí dáadáa jẹ́mọ́, ẹ jẹ́ ká gbọ́ yìí dáadáa. Al-Qur'ani ló sọ̀ka rẹ̀ fún wa. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ni wala taqfu ma laysa laka bi'ilm inna as-sam'a wal-basara wal-fu'ada kullun ulaika kana anhu mas'ula. Ọlọ́run ní ìwọ Muhammad sallallahu alaihi wa sallam, wala taqfu, wọ́n gẹ́gẹ́ fún ara rẹ̀, má sọ ń tọ́nà àbò fẹ́ nínú ìmọ̀. Tọ́nà bá dájọ́ ọ̀rọ̀ yóò Nàbí sallallahu alaihi wa sallam tá lè ní àti rẹ̀. Ọlọ́run ní inna as-sam'a, Ọlọ́run ní ẹ̀rí ìgbọ́rọ̀, wal-basar àti ìrìnà, wal-fu'ad àti ọkàn, ọkàn tá a fi ń di ọ̀rọ̀ mọ́lẹ̀, kúlù ìkọ̀kan nínú wọn kana anhu mas'ula. Ọlọ́run ó béèrè bó láti lò wọ́n sùn. Tó dáàbá ti mọ̀, ká dákẹ́. Èyí ń jẹ́ kan.
Torúkọ Ọlọ́run ibi tá a ti rí rí láti sọ fún ẹ pé asma'ullah tawqifiyya, àwọn orúkọ Ọlọ́run báyìí tawqifi ni, tawqifiyya ni, a rí ẹ̀rí tó kọ́ tọ́ka nínú Al-Qur'an àbí nọ́ọ̀rọ̀ ànábì. Afáwọn àgbà Shaykh Islam Abul Barakat Ahmad ibn Taymiyyah rahimahullah nínú tírà rẹ̀ Al-Aqidatul Wasitiyya, ó ní wa min aqidati ahli sunnati wal jama'a, nínú àdìsọ́kà àwọn mùsùlùmí olódodo tọkàntọkàn sánpẹ̀ ahli sunna wal jama'a, àwọn tí wọ́n rìn ìlànà àwọn ànábì Ọlọ́run, pàápàá jùlọ ìlànà Muhammad sallallahu tí wọ́n sì ń darapọ̀ mọ́ àwọn mùsùlùmí láwùjọ nínú ìlànà wọn, onípa àwọn ẹni wọ̀nyí i'tiqaduhum, wọ́n nígbàgbọ́ bi kulli ma samma Allahu bihi nafsa, pẹ̀lú gbogbo ntọ́lọ́ ọba tó sọra rẹ̀ nínú orúkọ, aw sammahu rasuluhu, àbí ntánàbí sọ sallallahu alayhi wa sallam. Ó di bẹ́ẹ̀. So eléyìí sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ pé ìyẹn odidi afáàlú, odidi ṣé wú àgbà, ṣé wú àgbà tí ó máa fún wa lórúkọ Ọlọ́run, kó fi hàn wá náà Kùránì àbí kó fi hàn wá nínú ọ̀rọ̀ ànábì ni lẹ́yìn ẹ̀ kò gbẹ̀rù dákẹ́rẹ́. Bákan náà, òpó ẹlẹ́ẹ̀kẹta lórí ẹ̀kọ́ àgbàgbọ́ ìgbàgbọ́ yé nípa àwọn orúkọ Ọlọ́run ò ní pé asma'ullah a'lamun a'lamun wa awsafun. Àwọn orúkọ Ọlọ́run tá a rí àlámù ni wọ́n. Sábà ní àlám, ìtumọ̀ ẹ̀ ní pé àwọn orúkọ Ọlọ́run ọba yìí wọ́n dúró fọ́lọ́run. Al-Alim, ọba òní mímọ̀, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Allah. Al-Azizu, ọba oníyì, ọba alágbèéga, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Allah. Al-Ghafuru, ọba tí ń dáríjì ni, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Allah. Allahu, ọba tí ìjọsìn tọ́sí lódodo tá a gbọ́dọ̀ fẹ́ nìkan níjọsìn àfọwọ́ nìkan, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Allah. Àwọn orúkọ yìí wọ́n dúró fọ́lọ́, ìtumọ̀ àlámùnù. Wà àwùsọ́ọ̀fún, bákan náà àwọn orúkọ Ọlọ́run báyìí àwùsọ́ọ̀fún, ìròyìn bẹ nínú wọn, ìròyìn bẹ nínú wọn. Orúkọ Ọlọ́run kan yóò ní ìròyìn nínú. Bí àpẹẹrẹ, sábà ní Al-Alim, ọba onímọ̀, ìtumọ̀ ẹ̀ ní wípé ìmọ̀ gángan Ọlọ́run ló ní. Ọba onímọ̀, ìmọ̀ Ọlọ́run ló ní. Al-Ghafuru, ọba tí máa dáríjì ni, gufran, ìdáríjì ni, Ọlọ́run ló ní. Al-Hakimu, ọba ọ̀jọ̀gbọ́n, ọgbọ́n Ọlọ́run ló ní. Sòkòsórúkọ Ọlọ́run tí ò sí ìròyìn nínú ẹ̀. Allahu, ọba tí ìjọsìn tọ́ sí lódodo, tó bá wá rí bẹ́ẹ̀, ìbáadà, ìjọsìn, ta ló ní? Allah. Ilé ìgbàgbọ́ àwọn mùsùlùmí lélẹ́yìí. Èyí ló fi dá sí pé tá a bá nígbàgbọ́ nípa àwọn orúkọ Ọlọ́run, á tún nígbàgbọ́ pẹ̀lú àwọn ìròyìn tí àwọn orúkọ Ọlọ́run ọba yìí tó kó sínú. Ọ̀pọ̀lọpọ̀ wa a nígbàgbọ́ nípa àwọn orúkọ Ọlọ́run, ṣùgbọ́n ìṣesí wa àìfẹ́ nígbàgbọ́ pẹ̀lú ìròyìn tí ń bẹ nínú ẹ̀. Al-Qadir, ọba oníkápá, ọba oníkápá, ọba alágbára. Gbogbo alágbà bẹ́ẹ̀, gbogbo alágbà bẹ́ẹ̀. Wọ́n tó bá ti di pé tójú bá pọ́n wa, kúdúrọ̀ ìròyìn agbára ànífọ́lọ̀, ànífọ́lọ̀. Àmọ́ wà kankan káàkiri, àmọ́ wẹ́ nìkan káàkiri, àmọ́ tójúbọlé káàkiri. A kò gbọdọ̀ rí bẹ́ẹ̀, a kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Wọ́n bí mi gbọ́dọ̀ bí yàn, wọ́n bí mi ni mo gbọ́dọ̀ bí yàn. Ọlọ́run ló ń sọmọ, Ọlọ́run ọba lágbára ni, agbára Ọlọ́run ló ní. Lọ́nà bá kára àti ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀, tó bá ní kò ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀. Ẹ̀ àfáà mo gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n bí mi gbọ́dọ̀ bí yàn. Eléyìí ò rí bẹ́ẹ̀ fún mùsùlùmí. Ẹ̀rí tó já sí pé àwa mùsùlùmí, àwọn orúkọ Ọlọ́run tá a rí yìí, á gbà yìí pé ìròyìn ń bẹ, wọn ò wà bọ́rọ̀ gidi. Àwọn kan wọn ní àwọn orúkọ Ọlọ́run ó kàn wà bọ́rọ̀ gidi bẹ́ẹ̀ náà ni. Rárá, tó bá ti wà bọ́rọ̀ gidi kò ní ní ìròyìn nínú. Bí àpẹẹrẹ nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ orúkọ ló wà bọ́rọ̀ gidi tó dáńpẹ́ tó máa bí wọn náà wọ́n gùn mọ́ ìròyìn tó ń bẹ nínú ẹ̀. Àwọn kan sì ń bẹ tó jẹ́ àwọn orúkọ Orúkọ nǹkan tí wọ́n níròyìn nínú. Ìgbálẹ̀, broom, ìgbálẹ̀, ìyẹn máa ń pè ní ọwọ̀, òṣùṣù ọwọ̀. Ìgbá ilẹ̀, ìgbá ilẹ̀, ìta àfi ń gbálẹ̀ máa ń pè ní ìgbálẹ̀. Ó yá, ilẹ̀kùn. Láti pé ìgbálẹ̀, ìgbá sáàdì, ilẹ̀, ó ní ṣe pẹ̀lú ra wọn. Ilẹ̀kùn, ẹ sọ fún mi, báwo ni ilẹ̀kùn, kí ni ilẹ̀kùn ní ṣe pẹ̀lú wíwọlé kájáde? Ilẹ̀kùn kùn. Ṣùgbọ́n àti gbà bẹ́ẹ̀ bá a ti ń pè é nìyẹn. Bẹ́ẹ̀ nìkan bá ní aláwọ̀ ẹ má pè ní lẹ́kùn mọ́ o, a ní irọ́, ọmọ àlè Yorùbá nìwọ̀ yìí. Torí pé dáhùn pé nìyẹn a sì ti gbọ́ra wa yé bẹ́ẹ̀. Ó wá pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn kan tá ń lò bẹ́ẹ̀. Orúkọ Ọlọ́run ò wá rí báwọn débi pé àwọn orúkọ Ọlọ́run a ní rí ìròyìn nínú ẹ̀ ká sì gbọ́ lọ́ọ̀bà mọ̀ rárá, kò rí bẹ́ẹ̀. Gbogbo orúkọ Ọlọ́run pátá ló ní ìròyìn nínú. Ó sọ̀rọ̀ rẹ̀ ní Al-Qadir, ọba alágbára. Ajá sí pé kúdúrọ̀, ìkápá, agbára, ìmáṣe nǹkan tì, ìmáṣe nǹkan tì, kò sẹ́ni tó ní àfọlọ́ ọba Allah. Aljabbaru, ọba tí máa ń jẹ nípa, tí máa ń jẹ nípa, ìyẹn tí yóò fẹ́ ṣe, ìyẹn ó ṣe dandan dandan ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ìjẹ nípa kò sẹ́ni tó ní àfọlọ́. Alkhaliku, ọba olùdá. Tó bá wá rí bẹ́ẹ̀, alkhalku, ìdá nǹkan, ká dá nǹkan ní tí ò sírú ẹ̀ ká mú wá. Kò sírú sánmà kọ́lọ̀ tó dá sánmà, bẹ́ẹ̀ ni kò sírú ilẹ̀ kọ́lọ̀ tó dá. Kò sẹ́ni tá fún ní ìròyìn yìí tó jọ Ọlọ́run bá lọ. Dájú pé lára ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́ nípa orúkọ Ọlọ́run bá nìyí, ìyẹn láti láǹfààní ká pe Ọlọ́run ọba pẹ̀lú àwọn orúkọ yìí, ká pe Ọlọ́run ọba pẹ̀lú àwọn ní tó sọ ara rẹ̀. Kò sí ìròyìn kan tá a bùkátà sí àbí tá a fẹ́ jẹ́, tá a fẹ́ pera wa tí ò sí nínú ìròyìn Ọlọ́run, nínú ìròyìn àpọ́nlé. Bákan náà, orúkọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, òpó ẹlẹ́ẹ̀kẹrin, orúkọ asma'uhu husna, àwọn orúkọ Ọlọ́run husna, gbogbo ẹ̀ pátá ló rẹwà. Orúkọ Ọlọ́run gbogbo ẹ̀ ló rẹwà, ló dáa. Ẹ sọ fún mi, èwo lè fẹ́ sọ ní orúkọ Ọlọ́run tó rẹwà? Al-Khaliq, ọba olùdá. Náà wọn náà wúra rẹ, Ọlọ́run dẹ olójú méjì, olápá méjì, anímú kan, alétí méjì. Ẹ wo bá ti rí, adá àbáàdá, wàláyà adá léèyàn, a sì dá lẹ́dàá. Yẹlẹ́rẹ́ lómi bọ́lá bá tún wá fún lówó wá tún máa sakọ bí ẹni pé kò yí àgbẹ̀. Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ yóò bá yàgbẹ́ níjọ́ kan àbí tó bá fi lè yàgbẹ́ lọ́sẹ̀ kan, yóò lọ rí dókítà ni. Ọlọ́run dá wa dá, alladhi khalaqa fasawwa, ó dá wa, ó perfect dídá wa. Bọ́lá bá ti wá lálápá mẹ́wàá, kò sí dájẹ́ sí, wàláì kò sí dájẹ́ sí. Bí làákà ìwọ ò ṣe gbé nísìnyí pé ká yọ ẹ̀kan kúrò ní tọ́lọ̀ bá fún wa, ó fún wa méjì méjì yìí wéèsì ni, àbí oníkan méjì jùkọ́nù bẹ́ẹ̀ lórí. Ọlọ́run ò ní gbá wa lára. Ẹni tápá rẹ̀ pé méjì yóò máa àǹfààní, yóò máa àǹfààní bí apá méjì. Ẹ wá wo ẹwú mú wa, àkàn kò sí gbogbo ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n tá a bá ní kàtá, la ilaha illallah, bí a bá ní kàtá yóò máa pàtàkì imú. Tá a bá ní Apollo, á mọ pàtàkì tọ́lọ́wọ́ bá dá sí ojú wa. Al-Khaliq, ọba olùdarí o. Bó ṣe wá dá wa rẹ̀, bó ṣe wá dá wa èèyàn tó dá wa, tó dá wa pé tó dá wa tá a rẹwà. Pupa ń bẹ nínú wa, dúdú ń bẹ nínú wa, funfun ń bẹ nínú wa, gíga ń bẹ nínú wa, kúkúrú ń bẹ nínú wa, ẹ̀rẹ́ ló bẹ nínú wa. Ah, ṣé èèyàn lélẹ́yìn? Èèyàn náà ní kìí jáde dànù nítorí kúrú dé. Ẹlòmíràn sì ní ẹ̀sìn ní báyìí, ẹ fẹ́ lè ṣíṣìlà. Allahu Akbar. Ẹ̀sẹ̀ lẹ́yìn tẹ́ pé bàtà ẹsẹ̀ rẹ̀ 57 ni, 58, èèyàn bí tí náà sì ni. Ta ló dá? Allah, Allah, Allah ló dá. Bó ṣe wá dáwọ̀ èèyàn ní ìrànràn nìyí, ó tún wá dá wa ní mọ̀lẹ́bí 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 mọ̀lẹ́bí. Bí yóò bá lọ kó kúrò Nàìjíríà, kó jáde kúrò níbi àwùjọ mọ̀lẹ́bí rẹ̀, kò ní mọ pàtàkì tá à ń pè ní mọ̀lẹ́bí. Káwá ara àwà ní kọ́ńtì kan, gbogbo àwọn táwà ní ìgbà yìí, ìran èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ní wá. Á rí pé ara wọn ò ní yóò mú ara wa dáadáa bó ṣe wulẹ̀ kí ẹ̀sìn wà lára wa tó. Ó wà lọ́sítrélíà, gbogbo àwọn tó ń láti jọ yìí, orí ò bá nu wọn. Ó kàn gbọ́ ẹnìkan kan ní ah, Ó bá ní sífìkọ́ bá ní à ẹ̀ka sàn máa mi. Inú wọn kọ́ dùn náà pé ẹ́ Yorùbá ọmọ lóòní ọ. Subhanallah, bọ́lá ti dá wa nìyẹn. Bó ṣe wá dáwọn èèyàn, bẹ́ẹ̀ ló dáwọn ẹranko, bẹ́ẹ̀ ló dáwọn ẹranko, bó ṣe dáwọn ẹranko, bẹ́ẹ̀ ló dá àwọn irúgbìn, bẹ́ẹ̀ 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 ló dá àwọn ẹja nínú omi. Mélòó la fẹ́ kà nínú ọlọ́ọ̀bọ̀n? Ọlọ́run ní wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Ọlọ́run tẹ bá ní fẹ́ máa kà ìkẹ́ òun Ọlọ́run, ìdẹ̀rọ̀ òun Ọlọ́run lórí yín, Ọlọ́run la tuhsuha. Ṣùgbọ́n ọmọ ẹ̀dẹ́ ènìyàn gbọ́ lazalumun kafur. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn tẹ́ rí alábùsí ẹ̀dá ni wá. Sọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó dá wa dá. Orúkọ Ọlọ́run Al-Khaliq, orúkọ tó dáa ni. Tá bá ń sọ nípa Khaliq, yẹn ni kíyàn dá nǹkan tí ò tí ì sí tẹ́lẹ̀. Ẹni bá dá nǹkan tó ti wà tẹ́lẹ̀, àyè pè ní Khaliq. Khaliq kọ́. Allahu Akbar. Ẹ wá wo sánmà, ẹ wo sánmà, ẹ wo òjò bó ṣe rọ̀ lókè sánmà. Òjò táwọn rí yìí kìí ṣe sánmà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ló ti rọ̀ fa. Sánmà gẹ́gẹ́ kọ́ kúrúkúrú ìrìnàjò tí ń bẹ láàrin ibi sánmà tí tójò ti ń rọ̀ àti sánmà gẹ́gẹ́ kékeré kọ́. Kúrúkúrú táwọn rí yìí ló ń rọ̀ òjò, kìí ṣe sánmà. Ṣùgbọ́n lédè Lárúbáwá, gbogbo tó bá ti wà lókè ẹni la máa ń pè ní sánmà. Fáànù bẹ níbo? Sánmà. So òjò ń rọ̀ níbo? Sánmà. Ṣùgbọ́n kìí ṣe sánmà gẹ́gẹ́, àsàmà àdúnyà lòjò ní rọ̀. Ọlọ́run wa dá bẹ́ẹ̀ kò sóko àdìsí wa bẹ̀ ló ti ń wá ẹwúlẹ̀ náà rẹ pé gbogbo orúkọ Ọlọ́run orúkọ tó rẹwà ni. Al-Khaliq, ọba olùdá, ó déèyàn, ó dẹnà kó ó dá lùjọ́, ló dá gbogbo nǹkan. Al-Bari, ọba tó ń fáṣàn wa, tó ń mọ wa bó ṣe wù ú, tó sì wù wá, ó wù ú, ó wù wá bẹ́ẹ̀. Bọ́lá bá tiẹ̀ dẹ́ tó bá tiẹ̀ rẹ pé kò tiẹ̀ wúra rẹ̀, kí lọ́wọ́ àti sí kò sí dáàkì sí Ọlọ́run bá lè léyìí. Ṣùgbọ́n orúkọ Ọlọ́run ló rẹwà pátá, kò síkan nínú orúkọ Ọlọ́run tí ò rẹwà, gbogbo ẹ̀ pátá husna. Ìlànà àdúrà Muhammad sallallahu alayhi wa sallam ló fi ṣe wá lójú kòkòrò tá bá sọmọ wa lórúkọ, ó ní ahabbul asma inda Allah Abdullah wa Abdulrahman. Ó ní ẹ̀rọ orúkọ tó rẹwà jù lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jù téèyàn máa sọmọ tá a bá bímọ wa lọ́kùnrin, Abdullah àti Abdulrahman ni. Àwọn afáàtò wá ṣe lálàyé pé bẹ́ẹ̀ làwọn orúkọ Ọlọ́run bá yòókù náà. Ní lọ́pọ̀lọpọ̀ aláfẹ́ sọ̀rọ̀ ọmọ wa, à ń wá tuntun jagbod kí ló kọ́ ọmọ rẹ? Ẹ kó nílé wa ní yáàdì wa Abdullahi pọ̀, Abdullahi, Abdullahi, Abdullahi. Ẹ ẹmi n fẹ́ jagbod, kí ni fẹ́ jagbod? Ẹ àfáà kọ̀ọ̀kan fún mi náà ní ìbéèrè ìtumọ̀ rẹ̀. Ohun bẹ́ẹ̀ àjọ̀nú ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tuntun Abdullah, kí ló dé? Bàbá Abdullahi mẹ́wàá lé wa, Abdullahi 1, Abdullahi 2, Abdullahi 3, Abdullahi 4, ó ti sá náà nìyẹn. Àwọn orúkọ tó rẹwà nìyẹn. Á padà ṣàlàyé lórí ipò tí orúkọ Ọlọ́run ọba tó wà níbi ìsọmọ wa lórúkọ pẹ̀lú ẹ̀. Bákan náà, nínú àwọn òpó ẹ̀kọ́ tó de àwọn orúkọ Ọlọ́run, àwọn orúkọ Ọlọ́run ọba yìí, Asmaullah, a máa fi tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, a máa fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, a sì máa fi ń jọ́sìn fọ́lọ́run. Ṣàgbọ́yé, a máa fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, a sì máa fi ń jọ́sìn fọ́lọ́run. Ká fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run yẹn làwọn àfẹ́ẹ̀sì máa ń pè ní duwawul mas'ala. Duwawul mas'ala, ká pe orúkọ Ọlọ́run á pé bí ìbá ṣe pé a fẹ́ fi gbà nǹkan lọ́dọ̀ ẹ̀. Ká fi jọ́sìn fọ́lọ́run á pé bí ìbá ṣe pé a fi mọ títóbi ẹ̀, a fi ń jọ́sìn fún un. Yàtọ̀ wà láàrin méjèèjì. Ẹni tó jókòó tó ní ya Allah, ya Allah, ya Rahman, ya Rahim, ya Mulk, ya Quddus, ya Salam, ó dẹ̀ jẹ́ gbogbo ẹ̀tàn, ó dẹ̀ jẹ́ sàlátù fún anábí, ó dẹ̀ dìde. Eléyìí ò béèrè ẹ̀kan lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n mọ títóbi Ọlọ́run pẹ̀lú àwọn orúkọ rẹ̀ yìí, ọba oníkẹ́, ọba aláàánú gbòòrò, ọba aláàánú òdiwọ̀n, ọba tó mọ́, ọba olóore, ọba alágbára. Àfi ń yin Ọlọ́run, àfi ń kí Ọlọ́run. A máa ń pe Ọlọ́run ọba pẹ̀lú eléyìí. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ká pe Ọlọ́run pẹ̀lú orúkọ Ọlọ́run léyìí tó dá sí wípé à ń pè é, a sì fi gbà nǹkan lọ́wọ́ rẹ̀ ni.
Náà kọ̀ọ̀rọ̀ ọlọ́ba ní AlhamduliLlahi rabbil alamin, AlhamduliLlahi rabbil alamin. Orúkọ Ọlọ́run bá mẹ́mẹ́, ṣùgbọ́n àfi gbà kan lọ́dọ̀ Ọlọ́run, a fi mọ títóbi Ọlọ́run bá ní arrahman arrahim. Àgbà kan lọ́dọ̀ Ọlọ́run, kí la fi ṣe? Àfi mọ títóbi Ọlọ́run. Wọn bẹ náà Ọlọ́run bá ti lò bẹ́ẹ̀ táàfin gbà kan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ni ud'uni astajib lakum. Ọlọ́run ni ẹ pè mí ìdàyín lọ. Innal ladhina yastakbiruna an ibadati. Ọlọ́run ìráwọn tó máa ń ṣe ìgbéraga, tó ń ṣe mútúmútú, tí wọ́n rí pé àwọn tóbi ju àdúrà lọ. Sayadkhuluna jahannama dakhirin. Àwọn ènìyàn mọ̀ bẹ́ẹ̀ ní jahannama ni wọ́n máa gbádùn bẹ́ẹ̀ lọ. Wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'ani falyastajibu li wal yu'minu bi la'allahum yarshudun. Àwọn yìí ń tọ́ka pé ká pe Ọlọ́run, ká súnmọ́ Ọlọ́run, àwọn fẹ́ pe Ọlọ́run. Rabbana zalamna anfusana, ìwọ Olúwa wa, àwa ti ṣe àbòsí fún ẹ̀mí ara wa. Wa illam taghfir lana, tí Ọlọ́run tó bá dáríjì wa, wa tarhamna, kó wá káwa lẹ́yìn rẹ̀, lanakunanna, àmọ́ bẹ minal khasirina, náà ẹni òkú. Orúkọ Ọlọ́run tá a pè kí láti ṣe ìgbà kan lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn làwọn afáà máa ń pè ní alwasila. Wasila, ká fi ṣe àkàsọ̀, afẹ́ gbà kan lọ́dọ̀ Ọlọ́run. Kí ni mo lè fi gbà kan lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ fi dá mi lóhùn? Orúkọ Ọlọ́run nọ́mbà 1 ni. Nọ́mbà 1 lórúkọ Ọlọ́run tá a fi gbà kan lọ́dọ̀ Ọlọ́run. Ó pọ̀ náà Al-Qur'ani. Anábì sallallahu alaihi wasallam ó sọ fún wa nípa arákùnrin kan, ẹni ìyá arìnrìn àjò ni, ó ti pẹ́ lórí ìrìn àjò, irun orí rẹ̀ ó kún, gbogbo ara rẹ̀ ló dọ̀tí. Síbẹ̀síbẹ̀ kọ́ arábìnrin fún màmá dayà dé yẹrẹ sàmà, ó wà náwó rẹ̀ bẹ́ẹ̀ sókè sàmà. Wọ́n ní ya Rabb, ìwọ Olúwa mi, ya Rabb, ìwọ Olúwa mi, ìwọ olùdá mi. Arábìnrin ṣùgbọ́n nìyí, n tó ń jẹ haramu ni, n tó ń mu haramu ni, gbogbo ìgbésí ayé àti tẹ̀sí náà, bó lọ́lọ́run ṣe dá lóhùn, Ọlọ́run ò ní dá lóhùn. Ṣùgbọ́n ní pé Ọlọ́run pẹ̀lú orúkọ Ọlọ́run, àmọ́ síbẹ̀síbẹ̀ ní tó kọ dí àìmọ́gbàdúrà rẹ̀, òun gangan fúnra rẹ̀ gan kò tẹ̀lé òfin Ọlọ́run látara jíjẹ mímu àti wíwọ̀. So a máa ń fi orúkọ Ọlọ́run ká fi ṣe àkàsọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run. Lọ́sọ̀ sọ fún wa yìí pé èyí tá a bá rí nínú ẹ̀, tá a bá rí pé ó fìtì bùkátà wa, ká mú a fi bẹ̀ lọ. Nínú orúkọ Ọlọ́run, nínú ìròyìn Ọlọ́run, wọ Ọlọ́run, ìwọ ni ọba ahad, ọba kan ṣoṣo, ọ̀kan ní ọ́, òṣo ní ọ́, o lálátìlẹ́yìn, o lálágbẹ̀kẹ̀lé, o pé méjì, o pé mẹ́ta, o bí mẹ́rin kò bí ọ, tákù fún mi lọ́mọ. A máa fi bẹ́ẹ̀ lọ́wọ́ ọba. Ilé ìlà àmọ́ lónìí, ilé yìí tí tó sì tóbi jù. Yàtọ̀ sí ta tó lòrò yẹn Ọlọ́run, àbí ká tó lo àwọn nǹkan míì ní ẹlá sọ fún wa. Wọ́n mọ̀ ní ẹ̀fọ́ láànábì tọrọ. Àná àfa ànábì, eléyìí ò sí láyé ayé ànábì. Ànábì gẹ́gẹ́ fúnra ẹ̀ kò fọ́ láàrin tọrọ. Àwọn sàhábà bí wọ́n ti pọ̀ tó, tí wọ́n lé ní 1,100, kò sí kan nínú tó fi orúkọ ànábì tọrọ. Kò sí kan nínú tó fi orúkọ ànábì ṣe àkàsọ̀. Tọ́ba wọn Al-Qur'an látòkè délẹ̀, láti Suratul Fatiha àti dé Suratul Nas, Ọlọ́run ọba ò yọ̀ǹda fún wa ká forúkọ ẹnì kankan tọrọ tó dorúkọ ara rẹ̀ lọ. Bára bí ṣe tóbi tó, at least Ọlọ́run bá dúkọ ànábì náà Al-Qur'an Karim, Muhammadu wa náà Al-Qur'an, Ahmadu wa mẹ́ sọ́nà bá dárúkọ ẹ̀, Ọlọ́run ní òun fún wa ká fi tọrọ rárá o, kò débẹ̀. Ọlọ́run bò fún wa ṣeré. Bó lànà bí ṣe jẹ́ sallallahu alaihi wasallam, ipò rò débẹ̀, wàláhì ipò ànábì ò débẹ̀, kò débẹ̀, òun náà bẹ Ọlọ́run ọba ni. Ìyẹn láti rí oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láyé ànábì sallallahu alaihi wasallam nínú àwọn mùsùlùmí tí wọ́n ní bùkátà, nínú àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ káwọn tó níbi kankan gbà lọ́dọ̀ Ọlọ́run, wọ́n gbéra kúrò nílé wọn, nílùú wọn, láàyè wọn, níbi iṣẹ́ wọn, wọ́n wà bá ànábì wọ ànábì dákun, bá mi bẹ lọ́hùn, bá wa bẹ lọ́hùn. Kí ló ṣe wọ́n tún fi dúró nílé wọn? Kọ́mọ wá dárúkọ ànábì wọn lọ́hùn, mọ́ṣá wọlá ànábì. Torí pé lẹ́yìn òsì nẹ́ẹ̀sì Islam wà ní. Ṣùgbọ́n gbà tí ó wọlé, nígbà tó wọlé náà, ó wọlé látara ìkọ́ṣe àwọn Kìrìsìtẹ́nì ni. Báwọn bá pe Jésù, àwọn náà pe Muhammad. Bí yẹ kó rí bẹ́ẹ̀, kó yẹ kó rí bẹ́ẹ̀. Orúkọ Ọlọ́run là máa ń lò. Ẹ̀rí ẹ̀ àti lè ráyà kan máa ń ná Al-Qur'ani tó yọ̀ǹda fún aka lórúkọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ilé yà máa tẹ̀síwájú lórí insha Allah. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kọ́nà kó ṣàlékún àgbọ́yé fún wa. Orúkọ Ọlọ́run ọba èyí tí a bá mọ̀ nínú ẹ̀ tó lálàáfíà tá a fi ń pọ̀ lọ́hùn ní tá a bẹ̀ lọ́wọ́ balẹ̀ lórí àbẹ̀lọ́wọ́ fọlọ́run kó jẹ́ pé wa. Wala la ilaha illallah.
La ilaha illallah. Èyí tí a ti mọ̀ abẹ́lọ́wọ́n bá fọlọ́n kò fi yé wa dáadáa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa assalamu alaikum wa rahmatullah. Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. We give thanks to Allah subhanahu wa ta'ala who has given us another opportunity to come around for Salat al-Jumu'ah. It is not by our knowledge, and neither is it by our power or our strength or our righteousness to Allah subhanahu wa ta'ala to have given us this opportunity. There are many Muslims who do not have chance for this. Who do not have chance for this. May Allah subhanahu wa ta'ala accept this from us. Last week we began the discussion about the understanding the names and the qualities, the attributes of Allah subhanahu wa ta'ala. And we were able to discuss one of the principles guiding the names of Allah. We said that Asma'ullah la mahsurata bi'adadin mu'ayyani. One of the principles guiding the names of Allah is that Allah's name do not have a fixed number. It is only Allah Himself that knows how many names He has. Nobody. Yes, we have in some hadith, authentic hadith, that Muhammad sallallahu alaihi wasallam said that whoever is able to memorize 99 names of Allah, the person will enter Al-Jannah. The hadith is authentic, but that hadith is not saying that the names of Allah are not more than 99. He only saying out of the names of Allah, if you are able to memorize 99, and you give these 99 names the right that due, then you will enter the Jannah of Allah subhanahu wa ta'ala. So that is the first principle. That is, the names of Allah subhanahu wa ta'ala, it is only Allah that knows how many names that He has. Then today, one of the principles is that Asma'ullah Tawqifiyya. The names of Allah are Tawqifiyya. The word Tawqifiyya means what must be proven by evidence. Before you believe in any one of the names of Allah, you have to provide evidence for it. And the evidence will be from the Quran or from the Sunnah. Because Al-Quran, we all believe that Quran is Allah's revelation to Muhammad sallallahu alaihi wasallam, which contains the words of Allah. So if at all you want to bring out any names of Allah, or you want to claim, or you want to ascribe a name to Allah, you have to pinpoint that name in any verses of the Quran. And there are so many verses in the Quran. In fact, almost all the verses in the Quran have names of Allah and their qualities. So if the name that you are ascribing to Allah could not be found in the Quran, then that name must be found in the Sunnah of Muhammad sallallahu alaihi wasallam. Because Sunnah happens to be the second revelation from Allah to Muhammad sallallahu alaihi wasallam. Sunnah is not what Muhammad sallallahu alaihi wasallam felt or what he taught. No, it's the revelation. Jibril that came to him with the Quran, the same Jibril came to him with Sunnah. So if we have the names of Allah through the Sunnah of Muhammad sallallahu alaihi wasallam, and this Sunnah is proven to be authentic Sunnah, then that name must be established for Allah subhanahu wa ta'ala. So there are so many names that if we look at the Quran, we cannot find them. Like Al-Witr, the one. The one. Al-Musa'ir, the price controller, is Allah. Al-Basit, the expander. So all these names could not be found in any other, in anywhere than in the Sunnah of Muhammad sallallahu alaihi wasallam. So these are the two sources where we can find the names of Allah. So if anyone give you a name, and the person is claiming that this name is for Allah, and is giving you maybe because you go to him for a complaint, and the person gives you a name, that go home with this name, it's the last name. Ask him, can I find this name in the Quran? Ah, no, it's not there. Can I find it in Sunnah? No, it's not there. Where will I find it? Ah, no, my father gave it to me.
And my father inherited it. My brother, my father, my mother, don't take it. Because no one has a means to revelation except the Prophet of Allah. And there is no prophet anymore. Muhammad sallallahu alaihi wasallam happened to be the last and the seal of the prophethood. And we said we cannot establish a name for Allah except through what? Through revelation. And the revelation will be from the Quran or from the Sunnah. So there are so many names of Allah in the Quran. There are so many names of Allah in the Sunnah of Muhammad sallallahu alaihi wasallam. We have some scholars who made effort to compile the names of Allah, the authentic names of Allah, in their books. But when you look at the Quran, towards the end of Surah Al-Hashr, you will see a list of names of Allah that Allah subhanahu wa ta'ala has given us there. So we need to understand this. That's what they call Ismullah al-Azam, the greatest name of Allah. No Afa can claim it. Muhammad will tell you the greatest name of Allah. No Sheikh will tell you. No Khalifa, no anybody will tell you. Anybody that pinpoints or that establishes a name for Allah, and that name cannot be found in the Quran, and neither can it be found in the Sunnah, my brother, throw it away. Then another principle, that the names of Allah stand for Allah. All the names of Allah stand for Allah. And this is the reason why all these names, they have the embedded qualities in them. There are qualities of Allah in those names. For example, one of the names of Allah is Al-Alim, the All-Knower. Al-Alim has the quality of ilmu, knowledge. So if Allah is all-knower, then the knowledge belongs to Him. Knowledge is a quality. Al-Alim is a name. Al-Alim is ismu. Al-Ilmu is sifa. So if Allah subhanahu wa ta'ala possesses the name, then automatically He possesses what? The quality. When you say, ah, it's a thief, a thief, a thief, a thief. And I'm not a thief now. What have I stolen? I didn't steal anything. Sorry, I'm sorry. You are not what? You are not a thief. Because the quality of being a thief is not in you. But a thief, a thief, a thief. Stop there. I didn't steal anything now. I'm not a thief. Oh yeah, let me see your pocket. This is the phone that you are looking for. That is the quality. The quality is what? Stealing. The person has become what? Thief. So before you establish a name for anything, the quality must be there. So all the names of Allah, they possess the qualities of Allah subhanahu wa ta'ala. So and we must establish both the names and the qualities for Him. So if Allah is all-knower, then the knowledge is for who? Allah. If Allah is Al-Qadir, the powerful, Al-Qudra, power, is for who? Allah. So don't claim that power again. Don't claim it because Allah has given you money, Allah has given you this and that. You are using your power. That limited power, you are using it to override other people. Don't claim it. It's Allah's quality. Allah has given you the money. That limited quality for you to gain agenda, for you to assist other human beings. So we need to understand this. So all the names of Allah, they are a'lam, they are proper names of Allah. And at the same time, these names, they have their qualities. Then, one of the principles is that Asma'ullahi Husna. All the names of Allah are beautiful. All of them, they are beautiful. Anyone you want to think of. For example, Allah subhanahu wa ta'ala is Ar-Rahman. Ar-Rahman. Ar-Rahman and Ar-Rahim. Ar-Rahman means the absolute merciful. Ar-Rahim. Ar-Rahim means restricted merciful. Allah is merciful in this world to everybody. If you like, you abuse him. Those who abuse Allah, those who do not even recognize the existence of Allah subhanahu wa ta'ala, in fact, in this world, they may be better than those who worship Allah. He is merciful. His mercy in this world is blind. He does not know anybody. When rain falls, Whether you like it or not, you will share it. The Christian will take their part, the Muslim will take the other worshiper, everybody. In fact, sometimes in the Muslim community, they may not receive rain. In Saudi Arabia, maybe once in a year. Then in some places where they don't even recognize existence of Allah, subhanallah, every month rain falls. That is mercy. Absolute merciful. That is Rahmaniyah. That is Rahimiyah. Rahmaniyah of Allah. But on the day of judgment, Allah will now use His own restricted merciful. He will not be merciful to any person, anybody, except those who worship Him with Quran and the Sunnah of Muhammad sallallahu alayhi wa sallam. And this is the reason why these two names, they always go together in the Quran. So if you are fortunate to have twins, you don't need to run to any Abba to give you any special name. Ah, this one is Abdul Rahman. This one is what? Abdul Rahim. That is it. So there are names of Allah that they are twins. This one is Al-Qabid. Because Allah sometimes He will make the provision to be seized. He will withhold the provision. Abdul Qabid. This one, Abdul Basit, the expander. So these are the two names of Allah that they always go together. Ar-Rahman, Ar-Rahim, Al-Qabid, Al-Basit. So all the names of Allah, they are beautiful. And there is a lesson for us to learn in the way that we name our children with the names of Allah, which inshallah we may talk little about it, inshallah. Then lastly, the reason for us to understand the names of Allah, but this is one of the principles, is that the names of Allah are there for us to call upon Him. To call upon Him. No matter how big is your problem, how small is the problem, pick any one of the names of Allah, call on Allah. Don't meet anybody. Don't meet any Alfa. You don't need to meet any sheikh for anything. Because the person that you are running after him, you don't know his level. You don't know his relation with Allah. Yes, I may have long beard, I may have three-quarter trousers, but you don't know my relation with Allah. Maybe your privacy is better by my privacy in the sight of Allah. You don't know. So when you have your Quran, you have names of Allah, I don't pick any one of them and use it. And I know, I don't know how to use that Ar-Rahman. I don't know. I need someone that will give me his subhanallah, his Opa rẹ̀. Afa will not give you this one, this 99, this one 2,000, this one 1 million, 100, this one 3 billion. Afa is so much now. I not the one that you are running to look for Opa Quran. No, don't need to bother yourself. Asma'ullah Husna. We call Allah with these names. This is the reason why we are not allowed to call any other name than the name of Allah, even the name of Muhammad sallallahu alaihi wasallam. May Allah subhanahu wa ta'ala accept all this as an act of ibadah. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah. Aqimus salah.